Tó wá ń yà tó ń send ibi tó ti ń fọmọ lọ́yàn sí jẹ́ ẹ̀ tó ọ̀fẹ́.
Nípa fọ́tò yẹn, mi ì mọ̀ pé mo ṣe ọmú sílẹ̀.
Ìṣe ẹsẹ̀ wọlé nìyẹn, "I love you títí láíláí, I miss all your part." Nígbà tí wọ́n á wo kíní yẹn, nọ́mbà ẹ̀gbọ́n yẹn bọ́ mo ṣe ń láti sí mi ọkàn pé bòde ayọ̀ wá ni níbi tó ti ń fún wọn lọ́yàn, wọ́n yà síra wọn. Mo wá délé, mo wá bi léèrè pé bòde wa tí ó máa introduce mi ta ni, ó bá ní ex boyfriend òun ni. Mo ní, ah, ẹ tó ń pe lẹ́gbọ̀n tẹ́mi ń dọ̀bálẹ̀ fún ní ex boyfriend ẹ.
Ah!
Mo ní, ah.
Tí ó sì nígbà tí mo ti fi hàn pé, ah, ẹni tí mo fẹ́ fẹ́ leléyìí, mi ì fẹ́ mọ̀.
Alájẹ gbọ́rọ̀ tán jọ sọnù voice note, ká jọ gbọ́rọ̀ yẹn tó lọ́lọ́.
Tí mo mean ni pé àwọn message tá à ń sọ yẹn, delete ẹ̀ torí ọkọ ẹ̀, kọ́kọ́ ẹ má lọ rí. Delete ẹ̀. Nǹkan tí mo mean nìyẹn. O ti understand? Mo ní kó delete ẹ̀, kọ́kọ́ ẹ má lọ check fún ẹnjọ́ kan, kó má lọ máa WhatsApp.
Another one, another one.
You know what, try láti ohun kan tẹ́ bá ti lọ sùn, try láti ríra. Ó ti yẹ báyìí. Please ṣe bíbọ̀ yẹn fún mi. Ẹ try láti ríra kí ẹ jọ ṣe kinní yẹn. Ṣé you understand?
Alright, kò sí wàhálà.
Padà play yẹn, padà play yẹn, padà play yẹn padà.
You know what, try láti ohun kan tẹ́ bá ti lọ sùn, try láti ríra. Ó ti yẹ báyìí. Please ṣe bíbọ̀ yẹn fún mi. Ẹ try láti ríra kí ẹ jọ ṣe kinní yẹn. Ṣé you understand?
No, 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 play yẹn padà.
You know what?
Play yẹn padà.
Try láti ohun kan tẹ́ bá ti lọ sùn, try láti ríra. Ó ti yẹ báyìí. Please ṣe bíbọ̀ yẹn fún mi. Ẹ try láti ríra kí ẹ jọ ṣe kinní yẹn.
Ah!
Ṣé you understand?
Ah! Ah! Má play mi mọ́, mọ́ ń bọ̀ pọ́ọ̀sì náà.
Ó sì ń lọ alájí, ẹ ti gbọ́n kankan.
Èmi ò tí gbọ́ kankan.
Wàláyé.
Normal.
Normal kill you there.
Ẹ súnmọ́ bí kẹ wá fetí gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ o. Ẹ wá gbọ́ ìyàwó ọ̀rọ̀ láàrin ìyàwó àti àlè rẹ̀ o. Àmì ikú ìyàwó leléyìí o. Wọ́n ní obìnrin tó bá ń yàlè bí tí ò bá para ẹ̀, àá mà pa ọkọ ni o. Ẹ wá gbọ́ voice note tí arábìnrin yìí àti àlè ẹ̀ ń send síra wọn. Kódà ó kan bọ́kì, ó gbẹnu tán, nǹkan kì í síbẹ̀, nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Lẹ́yìn tí ọkọ gba fóònù ìyàwó ẹ̀, mà ló ká àwọn voice note yìí mọ́ orí fóònù ìyàwó ẹ̀ o, eléyìí tí òun àti àlè ẹ̀ ń send síra wọn, àlè ẹ̀ tó pè ní ex boyfriend ẹ̀. Ẹ wo fọ́nrán yìí kí ẹ like, ẹ dẹ̀ share.
Gbé kámẹ́rà sí ẹ láyà, àmì rárá wà láyà sọ yìí. Ẹ wò, ẹ wò, ẹ wà mí láyà yín, ẹ rà mí rà ni àmì. Ẹ wá ní àtúnká àtún kankan ká.
Àti tú lè.
A ní tú ẹ.
Ọlọ́run ti tú lè.
Ah, Ọlọ́run tú, Ọlọ́run tú. Hamzat kọyà àmì ránù láyà yín o. Ẹ̀yin ṣe wá wọṣọ tó gbókọ rẹ̀ wá ń gbà tẹ́ mọ̀ pé fẹ́ kọ̀.
Mi kàn wọ́n sọ mi ò sẹ́wọ́ tó wà mẹ́rin.
Tẹni tọ́lọ́run fẹ́ nu bá ní.
Ara ìtọ́lọ́ ẹ̀rọ àwọn náà wọ́n fi sọ́ńtà sí i.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kó sọ nǹkan tí mo ṣe.
Ìwọ sọ̀tọ̀, ìwọ ló mẹ́jọ wá sọ̀rọ̀ tẹnu ẹ̀.
Ta ni ó sọ náà yìí méjèèjì báyìí? Torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ tún dé lálẹ́ yìí o. Tí wàá sọ?
Ẹ jẹ́ kó ń sọ.
Ah, ọ̀dà yẹn sọ.
Ẹ kalẹ́ sá gbogbo Nàìjíríà. Ẹ Deborah gangan lórúkọ ẹ̀. Nígbà tí mo fẹ́ ni mo ti ń jẹ lórúkọ ẹ̀, mo ti ń jẹ sí Muslim Amirat tí ń jẹ.
Ah, ó dẹ̀ bá yín kírun?
Àkótí kírun o.
Ó dẹ̀ ti gbà fún yín láti máa já mìíràn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ ọrùn.
Ọlọ́run kọ́ wa máa ṣe.
Ó yẹ tẹ̀síwájú. Ẹni tó o bá kọ̀ bó ṣe lọ kọ́ ọrùn. Ó yẹ.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, ní May 12, 2024 ni mo ṣe freedom ìṣògùn fìlìmọ́ta ẹlẹ́ra ni mí nílùú Èkó. Ní kára iṣẹ́ rẹ̀ before kó tó di freedom yẹn, mo ní mo fẹ́ ṣe freedom, ó náà mú date freedom ẹ̀ sí May 4. Mo ní mímí ká mi ò lè ṣe nǹkan méjì papọ̀. Tọ́dọ̀ tèmi máa kọ́ ṣe, lẹ́yìn tí máa ṣe tán, wọ́n náà máa ṣe ti Tọ́dọ̀ tiẹ̀.
tọ̀dọ̀ rẹ.
Kò gbà, ó ń bínú. Before freedom yẹn tó dé, mo ta wọn aṣọ torí ata aṣọ lóríṣiríṣi. Àwọn méjìlá ṣe freedom yẹn lọ́jọ́ yẹn náà la fẹ́ ṣe freedom.
Ní ọ̀dọ̀ yín?
Lọ́dọ̀ wa.
Nílé ọ̀dọ̀ tí
Ní ìṣẹ̀rí káràmbẹ̀.
Ok.
Ìgbà tí ọmọ sẹ́mi kan jọ mú déètì papọ̀ ni bí àbúrò ló jẹ́ sí mi. Kò bá mi dá sí kankan gbà tó ṣe pé ó ti ń bínú pé freedom tó ń wò lè bọ́ sí, ó ti ń bínú. Nígbà tí ó lè kò pé kò sẹ́nìtì day before freedom, mo ṣe rí tí ó tẹ̀lé àwọn ọmọ mi dé nìyẹn. Gbà tẹ́mi ò pé anybody, kí ló wá ti dé? Everybody ọjọ́ alẹ́ ọjọ́ freedom, everything lọ. Nígbà tó ń dín mọ́ mi, èmi ò mi ò mẹ́ ẹ̀yìn ṣe gbàkàwọ́ kan. Àwọn ẹ̀sọ́ wa bẹ́ mi pé àfa Yusuf alẹ́ bẹ́ sọ̀rọ̀ tì wọ́n bẹ́ mi. Ó kó mi lálẹ́ ọjọ́ freedom yẹn tó alihamudulilayi. Alẹ́ ọjọ́ freedom lè mo kó lọ sílé tọ́lọ́run yọ̀ǹda fún mi.
Ó fọwọ́ gbà ní ìpọ̀.
Alẹ́ ọjọ́ freedom ni mo kó lọ síbẹ̀.
Ọmọọṣẹ́ lọ àti ti kọ́lé.
Alhamdulilayi, wallahi.
Alẹ́ ọjọ́ freedom ló kó lọ sílé tó kọ́ sílùú Èkó.
Sílùú Èkó.
Wow.
Mo ní kí gbogbo máa lọlé àti ìyá tó bí mi lọ́mọ kí wọ́n máa yìí dé mi lé pé ibi tá a ti tún inú káràtà lọ yẹn, mo fẹ́ tún bẹ̀ sí, torí tábà tún bẹ̀ sí, torí àwọn tó wà ń bẹ̀, àwọn ọ̀gá wa máa ní làwọn padà jẹ fáìní yẹn pé ẹni tí wọ́n gbọ́dọ̀ sọ ní gbogbo nǹkan tó bá lò. Nígbà tá a délé tó ṣe bẹ́ẹ̀, ẹ tó kù fún mẹ́mi níyà, wọ́n pè pé à wọ́n mọ ìwọ lóyún, ó lóun ò lóyún. Wọ́n tún bilé kálukú wọ́n ń pè mí pé ó lóyún, ó lóun ò lóyún. After tapa freedom, ó padà wá sí Ìbàdàn. Bí mo ṣe wá dé láyé ìjọ kẹta tí mo dé sí kára báyìí, àti bẹ́ẹ̀ ṣe ń ṣe freedom ẹ̀ tí ń palẹ̀ mọ́ kó mọ́lẹ̀ mìíràn, wọ́n sábà máa mú mi ṣe àwọn ẹlẹ́ran, àwọn láìkí wáìnì gan. Wọ́n ti ń wáìnì mi pé bàbá bébí, mo tún pè fún, mo tún pè gbà ìjọ lóyún, bá ní òun ò lóyún gbà káwọ́ kan. After 3 weeks after freedom ló wá pè mí ní tí mo sọ yẹn ó ti rí bẹ́ẹ̀. Kí ni ní tí mo sọ? Wọ́n kọ́kọ́ dá lójú mi, wọ́n kọ́kọ́ jí mi ní ìdajì ọjọ́ Sunday. Kí ni mo sọ? Ó lóyún ni mi nà sóyún máa ń fò mọ́ yẹn ni. Ó kọ́ ti fóònù. Mo jí lórí mo ṣe jí àbúrò mi kẹ́tẹ̀ fọmọ lórí tí mo bá ṣeré. Mo ní àṣẹ sórùn lára tèmi tí mo tiẹ̀ mọ̀ pé ìsórùn lára mi ó lóyún. Wọ́n á bílẹ̀ pé ta ló lóyún. Ó kọ́ ti fóònù. Nígbà tí mo tún wá padà pé ó lé mi náà mo lóyún, mo wá ṣe sùúrù, mo pé mo gbà ọmọ mi má lòun lóyún náà. Ìyá mi náà, èmi náà nìyẹn gbà oyún. Ètò ní tá a tún rò, Ọlọ́run tún ní bí Ọlọ́run tún ti gbára tiẹ̀ dé nìyẹn. Introduction, mo ní ẹ lọ pé wọ́n mú introduction àmú wedding wa pa mi ò lè ṣe méjì papọ̀. Mo ṣe introduction. Lẹ́yìn ìgbà yẹn náà, ètò ìkómọ náà tún wọlé ní October 20.
Ẹ tún kó mọ.
Àtúnṣe kò mọ lọ́jọ́ kò mọ yẹn, àwọn afa nǹkan nìkan pé ká so igi kó wọ́n di pé tó ló bá pé ká so igi pé mọ́bí ẹ̀ náà fọwọ́ sí àti Christian wọn fọwọ́ sí. Gbàtàn so igi, ó wà pẹ̀lú mẹ́mi pé ọmọ alákọ̀ọ́bí pé kàn fi mójútó nìbàdàn tó lè kó lè mi ti ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà yẹn ló ń pè mí, àwọn tí ń bọ̀ wá sí ẹ̀kọ́ nígbà káwọn kan, ah, wọn láyà tó ń fún ya mi gan kọ òun náà kiri ògì náà ká máa kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ kájọ máa kì í ṣe pé lóòsì kò síbi tó pé tó fẹ́ sùn wọ́n tó bá ti lè dá sùn torí mi máa èmi lè máa lọlé alẹ́ báyìí, màá iná lọ kí n wà tó mo ní supply tó yẹ kí n ṣe. Wọ́n gbà tán ní kí n dé ìbàlẹ̀ ni iṣẹ́ ojoojúmọ́ lè máa lọ. Táwọn customer mi bá pè mí, máa lọ. Ó ní òun lè dá sùn, kò sí wàhálà. Kò sí nígbà tó ní kò sí wàhálà. Àsìkò sí ọdún, gbogbo ẹ̀ ó wà lé, oúnjẹ wà lé, everything mo máa ti rà lẹ́ẹ̀kí tó kó tó di pé mo lọ bí iṣẹ́. Mo sọ pé ẹ̀ẹ̀mejì mo lè rí mi lẹ́ẹ̀mejì ní àárín ọ̀sẹ̀ o. Ó wà lọ bẹ́ẹ̀. Bó ṣe di last 3 weeks nísìnyí tí mo máa fóònù mi bàjẹ́ ní kára, ó jábọ́ sínú omi mo ti ń ṣe ẹran. Online bank dẹ̀ ni mo ń lò, online bank ni mo ń lò. Nígbà tí fóònù mi bàjẹ́ tí mo wá ní à ó yá yá mi ní fóònù ẹ o kí n mú lọ sí ibi iṣẹ́. Ó kọ́kọ́ fún mi ní small phone wà, mo ní kó fún mi small phone, ní small phone yẹn pé kò lè ṣe transaction, ló wá fún mi ní Android phone ẹ̀. Android phone ẹ̀ tó máa fún mi, máa wéṣù kára báyìí kọ́ kan wọlé. Customer yẹn tí ní pé wọ ẹran tí mo fẹ́ rà, jẹ́ kí n jẹ́ kó wọn rí kó tún lè fọwọ́ dẹ̀ táwọn bá fẹ́ àbóyá àwọn máa rà ẹran tí ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn fẹ́ wọ́n size ẹran tí mo bá nílẹ̀ kí n dẹ̀ fi price sí ẹyọ kọ̀ọ̀kan. Mo wá rí pé WhatsApp mi, orí fóònù mi ni ó wà. Mo wá wo WhatsApp tó òun ní ordinary WhatsApp. Mo sáré connect business WhatsApp kí n fi nọ́mbà mi sí kí n lè fi tó ní fẹ́ kí ẹni tí tó wà lórí fóònù ẹ̀, fóònù tí ẹnì kan ṣe ti tọ̀dọ̀ tèmi ló yá mi. Tí mo àwọn click báyìí, customer kan ṣe ń bọ̀, mo fẹ́ tajà ni, máa message yẹn ṣe wọlé nìyẹn: "I love you títí láíláí, I miss all your part." Ah, kàlẹ́ lè ṣe. Nígbà tí mo wá wo kí ni yẹn, nọ́mbà ẹ̀gbọ́n yẹn bọ̀, mo ṣe ń tàdí sí mi ọkàn pé bòde ayọ̀ wá ni níbi tó ti ń fún wọn lọ́yàn, wọ́n yà síra wọn. Delete fọ́tò yìí o, má jẹ́ kí ọkọ ẹ̀ mọ́ o. Ẹ ọkọ ẹ bí mo ṣe ní bó ṣe lóyún yẹn ló jẹ́ kó wá sí Èkó pé ẹ oyún yẹn a máa tì mọ́ lọ́rùn, a máa tì mọ́ lọ́rùn náà ni. Ẹ oyún yẹn kò sí wàhálà, wàá sọ pọ́dọ̀ ẹnìkan ló ń lọ ni, kò sí nǹkan tó fẹ́ ṣe náà, ní tá bá ti sọ náà ló máa ṣe. Nígbà tí mo wá rí pọ̀rọ̀ yẹn yí bẹ́ẹ̀ tí mo pé agbára mi pa ọ̀rọ̀ yìí ti pọ̀jù báyìí báyìí, mo wá délé, mo wá bi léèrè pé bọ́dẹ̀ wa tí ó máa introduce mi ta ni, ó bá ní ex boyfriend òun ni. Mo ní, ah, ẹ tó ń pe lẹ́gbọ̀n tẹ́mi ń dọ̀bálẹ̀ fún ní ex boyfriend ẹ. Mo ní, ah, a jẹ́ pé iná ti so èmi tí mi ò mọ̀. Ṣọ́ọ̀bù tí mo tún bá ṣe lọ́wọ́, mo tún sọ pé mo tún ṣe sọ̀rọ̀ géètì báyìí, ẹni tó wà ń bàdàn ló tún ní kí n pè pé ẹ̀gbọ́n òun ni pé ẹ wọ́n máa bá a ṣe géètì tí ní ẹ̀gbọ́n tẹ́mi ń pè. Èmo tún lọ forí gbé géètì láti Mòwe lọ sílé láti Ìbàdàn tó kọ́ tó gbé wá pé ilé lọ́yẹ wọ́n pè kán fún mi ní 130. Bí mo sì ń sàròyé pé bí 148 mo wá ṣe ní ọ̀dọ̀ ẹ̀ nìbàdàn pé ìgbà tó ti lẹ́gbọ̀n òun ni ó ní kí n gbéṣẹ́ fẹ́gbọ̀n kan máa ṣe dáadáa. Ẹ wọ́n pé ọkọ ìyàwó mi ni mò ń gbéṣẹ́ fún o.
Ah, ọ̀pẹ̀lẹ̀.
Bó ṣe jẹ́ ní Aláàjì o.
Nǹkan sí ọ o.
Ah, nǹkan ṣe mí gidi gan ni.
Mò ń bọ̀.
Ìsọ̀kó ebu gan ni.
Wọn kó ebu tí gbà mú bọ̀. Madam.
Yes, sir.
Ṣẹ́gbọ́n tọkọ yín sọ?
Bẹ́ẹ̀.
Ẹgbẹ́ nu sí mike. Ẹ fẹ́ sọ̀rọ̀ ní abẹ́fẹ́ jó?
No.
Ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ sọ pé rọ́ ni jàre.
Tí mo bá sọ, bóyá ó rọ̀ ní àbòtọ̀.
Ó yá.
Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ lélẹ̀. Ó fẹ́ ṣe freedom, èmi náà fẹ́ ṣe freedom. Torí ọ̀gá wa kò kí ń fún wa láàyè pé bóyá a fẹ́ gbàyànjá àbí anything anything. Torí ẹ̀ ló fi jẹ́ kí n mú freedom tèmi pé kí n fi sí four, so màá lè ráyè. Òun náà fẹ́ ṣe freedom, ó máa lè ráyè. Bọ̀ nígbà tó di pé kinní tí mo bá pè, ó máa máa jágbe mọ́ mi lórí fóònù pé òun busy, òun busy. So mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ rẹ̀ ọ̀sán ni, torí kò kí ń ráyè lọ́sàn-án àfi alẹ́. Bọ̀ tí mo bá pè, ó máa lóhùn busy àbí ẹ òun ṣe kinní kan, òun pẹran lọ́wọ́, òun ṣe kinní. Torí ẹ̀ a fi jà ní last year. Ìgbà àwẹ̀ yẹn táwẹ̀ fi bẹ̀rẹ̀ táwẹ̀ fi parí, a jà ni. So ẹ̀yìn àwẹ̀ yẹn ló ṣe freedom. Ẹni tó dẹ̀ ń sọ yìí, òótọ́ àti fẹ́ra rí, but àtìgbà tí mo ti fi hàn pé ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ̀, so a fẹ́ra mọ́, a kàn jọ jẹ́ bí ẹ̀gbọ́n. So mo máa ń tọrọ advice lọ́wọ́ ẹ̀ pé báwo ni everything everything, torí òun náà ti mọ in and out pé kíní. So mo wá bí léèrè, mo sọ fún un, mo ní à ọmọ yìí pé kò pè mí, mo pè é, ó ń jágbe mọ́ mi, everything nǹkan kan báyẹn. So ó ṣàní pé à kí n má wo tìyẹn, wípé kí n lọ, pé ṣèbí mo fẹ́ fẹ́ ẹni mo ní yẹn. So mo mọ́mí ẹ̀ náà, ìgbà tí mo pe mọ́mí ẹ̀, mọ́mí ẹ̀ náà ní àwọn náà àwọn ti lọ sọ́dọ̀ ẹ̀. So ẹni tó jẹ́ bíi mọ́mí ẹ̀ tó ń gbé lọ́dọ̀ wọn ní Èkó, àwọn ni mo wá pè. So nígbà tí mo pè wọ́n, àwọn náà wá sọ fún mi pé à mọ́mí rẹ̀ ò tí ì lọ, pé kí n lọ síbi bẹ̀ ni mo fi lọ ní òkú ọ̀la. So ìgbà tí mo débẹ̀, wọ́n sọ̀rọ̀, mo sọ fún wọn tó rẹ̀ mí gan, tìta mú mi tó pé mi ì lè jáde, mi ì lọ ṣọ́ọ̀bù gan fún odidi oṣù kan, mi ì lọ ṣọ́ọ̀bù rárá. So ìjọ freedom yẹn, alẹ́ ìjọ freedom òun náà bá wa parí ẹ̀.
Ọmọ yẹn kí ló fẹ́? Ó máa ń ké.
Ó fẹ́ sọ̀kalẹ̀.
Ó sì sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀.
So wọ́n bá wa parí ọ̀rọ̀ yẹn ní alẹ́ ọjọ́ freedom ẹ̀, a kó lọ sílẹ̀ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn ní Ọlọ́run tá kì í pè jẹ́rìí rọ. Mi ì mọ̀ pé mo lóyún tí tóyún yẹn Mi ì mọ̀ tóyún yẹn fi wọ 5 months.
Ní gbogbo ìgbà yẹn.
Kódà èmi gan mi mọ̀, torí mi ì tutọ́, mi ì sùn, anything ò ṣe mí, nǹkan kan ò ṣe mí rárá àti rárá. Ẹni tó ń sọ yẹn pé ó jẹ́ bí ẹ̀gbọ́n sí mọ́mí ẹ̀, àwọn náà pè mí nígbà tẹ́mi ò mọ ẹni tí mo sọ fún wọn pé ah, mi ì lóyún, kò rẹ̀ mí, anything ò ṣe mí, so mi ì mọ̀. Mo dẹ̀ níkùn normal normal náà níkùn mi, so mi ì mọ̀ pé mo lóyún. But ìgbà tí mo dé shop, tí mo padà sí shop, àwọn ará shop tá a jọ ń kọ́ṣẹ́ ni wọ́n á sọ fún mi pé ah, ṣé ẹ rí i pé ẹ ti lóyún? Mo ní mi ò lóyún kíni. So a wá lọ ṣe test.
Ń bọ̀. Ẹ lọ ṣe test.
Bẹ́ẹ̀ni. So ìgbà tá a lọ ṣe test náà, rí i pé mo ti lóyún, pé oyún yẹn ti wọ 5 months. Mo dẹ̀ pé mo sọ fún un. Ìjọ Sunday yẹn bí mo ṣe pè é, torí èmi gan mò ń wò pé à ní báwo mo ṣe ní tí mi tiẹ̀ mọ̀ anything anything. Bí mo ṣe pè é tó ní pé mo kọ́ tiẹ̀ yẹn, kọ́ card mi tán ni o, kọ́ card mi ló tán. Ó dẹ̀ pè padà. Mo dẹ̀ sọ fún un, ah, láì ṣe pé mo lẹ́lòmíì ẹni yẹn gan, torí mọ́mì mi wọ́n fara mọ́ Muslim tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ bọ̀. Ẹni yẹn ló tún sọ pé à nígbà tó jẹ́ pé ọmọ yìí ó nífẹ̀ẹ́ òun náà dẹ̀ tún nífẹ̀ẹ́, pé kán fi àwa méjèèjì sílẹ̀ kí a fẹ́ra wa. So tí mo fi ìgbà tí mo lóyún yẹn, ó wá mú mi mọ, ó mú mi lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ pé à.
Gbogbo àwọn tó sọ yẹn já sí báyìí, gbogbo àwọn tó sọ yẹn òun ló jọra wọn. Níbo ni ó ti sọ ohun tí ò jọra wọn?
Ẹ̀rí wà níbí báyìí.
Ò ń bọ̀. Níbo ló ti sọ ohun tí ò jọra wọn? Sóun ló lọ́mọ ni?
Òun ló lọ́mọ.
Bó ló ṣe mọ̀?
Torí pé òun nìkan náà ni mò ń fẹ́.
But ó sọ ohun tó sọ nísìnyí nípa ọkùnrin tó sọ pé ẹ a tì mọ́ ẹ lọ́rùn.
No, kò rí bẹ́ẹ̀. Ní tó ṣẹlẹ̀ nígbà tí mo sọ fún wọn pé mo lóyún, so ó wá ní pé torí à ń jà nígbà yẹn, ó wá ní pé kí n pè é, kí n sọ fún un pé kì í ṣe pé títì mọ́ lọ́rùn o. Òun gan ló advice mi pé à kí n pè é, ṣebí pé ṣèbí òun ló ní, pé ṣèbí òun nìkan náà ni mò ń fẹ́, kì í ṣe pé a fẹ́ tì sí lọ́rùn.
Wọ́n ní ó lòun rí lórí fóònù òun bẹ́ẹ̀ pé tì mọ́ ẹ lọ́rùn.
Rárá.
Wà níbí báyìí.
Ẹni yẹn gan tí òun gbà tí ó sì
Fọ́tò tó wá ń yà tó ń send ibi tó ti ń fọmọ lọ́yàn sí jẹ́ ẹ̀ tó ọ̀fẹ́.
Nípa fọ́tò yẹn, Mi ì mọ̀ pé mo ṣe ọmú sílẹ̀.
Ọ mọ̀ pé ọ sọ́mú sílẹ̀?
Bẹ́ẹ̀.
Kí ni pọ́ lẹ́rìn?
Owó wa mi ni, Aláàjì.
Yusuf, mú wa.
Ó wà mí, ó wà mí àti ọ̀rọ̀ tán jọ sọ látòkè.
Ọ̀rọ̀ lèmi tiẹ̀ fẹ́ gbọ́, gbogbo ibi tó ti sí nǹkan lẹ̀ yẹn mi fẹ́ wò.
Ẹ jẹ́ wá ń play gbogbo ẹ̀. Ṣé ká connect ẹ̀ ní, Aláàjì, kò lè lọ fà ṣé ń connect ẹ̀ ní?
Ọ̀rọ̀ ni mo fẹ́. A connect ẹ̀ náà ni. Ẹ máa ṣe connection sí nígbà tí mo bẹ̀ ní sọ̀rọ̀. Ṣe connection yín tán. Dódódó, ẹ má ti play kankan, ẹ má ti play. Ṣé ká má play rẹ̀? Madam, ẹ gbẹ́nu sí mic, ẹ sọ̀rọ̀.
Sá.
Ṣé ká má play rẹ̀?
Ẹ má play rẹ̀, bọ́ ẹ lè gbọ́.
So fara mọ́ ní tó sọ? Ṣé lóòótọ́ ni gbogbo ohun tó sọ?
N tóun rò kì í ṣe nǹkan tẹ́mi rò lòun rò, torí gbogbo nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀, mi ì rò, kódà mi ì rò rárá pé bẹ́ẹ̀ ni, torí ẹni yẹn mo ti mú gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. So nǹkan tó bá dẹ̀ ń ṣẹlẹ̀, ó ní mo máa ń sọ, àwọn náà ń sọ. Boyfriend kì í dẹ̀gbọ́n.
Ah, ìgbọ̀rọ̀ yìí o, Aláàjì máa bá wa dá.
Boyfriend yẹn ó bá ẹ sùn rí, ẹjọ́ láti ọjọ́ pẹ̀lú?
Nígbà kan.
Ó wá dẹ̀gbọ́n rẹ̀?
No, ìgbà tí mo ti fi hàn pé ẹni tí mo fẹ́ fẹ́ leléyìí, kò sí àjà pé kinní kankan, àjà rárá.
Àbúrò ìtọ́jú kò ní
Ó ṣe ní láti dẹ̀gbọ́n rẹ̀. Ojútọ́ ọmọ ni rí òní pò wọ́n mọ́ ni mọ́ náà. Anytime tó bá feel like ẹ̀ tún ṣe.
Rárá o.
Nígbà tó yẹ pé ó ti ṣe rí tí ò ṣe kankan, ó ṣe ní láti dẹ̀gbọ́n.
Rárá.
Bó ṣe rìn àjò ayé mi náà jọ ń sọ fúnra wọn.
Irọ́ ni.
Yóò tí ní wálé, wọ́n máa sọ fún un. Yóò tí máa bá wálé, á sọ fún un. Àjọ ń sọ, kò sójúmọ́ kankan máa jọ sọ̀rọ̀ ẹni tó pè ní.
Sáà nípa ìyẹn tó ń sọ yẹn, èmi nìkan mò ń sùn lé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀gbọ́n mi náà mo máa ń pè wọ́n, but normal pé and chat, ah, ìgbà wo lẹ́kẹ́ ń wálé o, báwo ló ṣe ń wálé o?
Ẹ̀gbọ́n ti pa wọ́n, fẹ́ pa mí sílé mi, wọ́n fẹ́ gba ilé mi yàrá kan tí mo má lè jẹjẹ mi.
Àwọn létò kọ́.
Tí n bá ṣé wọ́n fẹ́ kí n play rẹ̀ ni?
Ẹ play ẹ̀, Aláàjì kan gbọ́.
Ìwọ ò fẹ́ kán gbọ́?
Ẹ jẹ́ kan gbọ́ àti nígbà tí ẹ jẹ́ kan gbọ́, ẹ jẹ́ kan gbọ́. Tí wọ́n bá gbọ́, ẹ jẹ́ pé mo ṣàbòsí ni.
Òun ò fẹ́ kán gbọ́ náà.
Àìgbọ́ ṣàbòsí àmúṣà.
Kí ló dé tí wọ́n fẹ́ kán gbọ́?
Ẹ jẹ́ kan gbọ́, tó bá ṣe tí bá parọ́, ẹ pé tí yẹn bá ṣe tí ó bá lẹ́lẹ́rìí, ẹlẹ́rìí ní ilé yìí.
Ṣé òun fẹ́ máa yẹn ni?
Mi ì fẹ́ wọn o.
Èmi lèmi kọ́ mo lọ́mọ wẹ́n tí mi tó lọ́mọ o, bọ́bá yẹn gan sáà ni o.
Ta ló lọ mọ?
Ẹ̀hẹ́, èmi ò, èmi kọ́ mo lọ́mọ o.
Òun ló lọ́mọ.
Wọ́n fẹ́ tọ́ ọmọ mi lọ́rùn ni o, èmi kọ́ mo lọ́mọ, Aláàjì o.
Kódà ìyẹn tiẹ̀ dá mi lójú hundred percent.
Èmi kọ́ mo lọ́mọ o.
Ok, yòókù yẹn ò dẹ́ ẹ lójú?
No, pé nípa òun kọ́ ló lọ́mọ.
Bọ̀ yẹn ló dẹ́ ẹ lójú náà.
No, pé ó sọ pé òun ló lọ, òun kọ́ lòun lọ́mọ.
Tí pé bóyá òun fẹ́ ni yẹn ò dẹ́ ẹ lójú, bọ̀ tí pọ́ ọmọ ẹ tó lọ́mọ yẹn ó dẹ́ ẹ lójú.
Mi ì fẹ́ mọ́ nígbà tí mo ti fi hàn pé, ah, ẹni tí mo fẹ́ fẹ́ leléyìí, mi ì fẹ́ mọ́.
Aláàjì, gbọ́rọ̀ tán jọ sọ́nu voice note, ká jọ gbọ́rọ̀ yẹn tó lọ́lọ́.
Mo mean ni pé àwọn message tá à ń sọ yẹn, delete ẹ̀ torí ọkọ ẹ̀, kọ́kọ́ ẹ má lọ rí, delete ẹ̀. Nǹkan tí mo mean nìyẹn. O ti understand?
Ẹ dá padà
Mo ní kó delete ẹ̀, kọ́kọ́ ẹ má lọ check fún ẹnjọ kan, kó má lọ máa WhatsApp ẹ̀. Tí mo mean ni pé àwọn message tá à ń sọ yẹn, delete ẹ̀ torí ọkọ ẹ̀, kọ́kọ́ ẹ má lọ rí, delete ẹ̀. Nǹkan tí mo mean nìyẹn. O ti understand? Mo ní kó delete ẹ̀, kọ́kọ́ ẹ má lọ check fún ẹnjọ kan, kó má lọ máa WhatsApp ẹ̀. Tí mo mean ni pé.
Dúró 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 dúró. Kí ni ìwọ àti boyfriend ẹ tẹ́lẹ̀ rí tí ẹ jọ sọ tí ó fi sọ pé kó delete ẹ, kọ́kọ́ ẹ má lọ máa wo WhatsApp ẹ jọ̀kan kó má rí? Kí ni àwọn ọ̀rọ̀ yẹn tó le tí ó tó ń fi mọ̀ pé kò gbọ́dọ̀ rí?
Àwọn ọ̀rọ̀ yẹn náà ni pé normal normal náà ni.
Which one is normal normal?
Bíi ibo lẹ wà, àwọn nǹkan kan báyìí àti mi tẹ́ mọ̀, mi ìrántí mọ́, torí àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ló ti gba fóònù.
Ẹ but mo ń wò pé tó bá ti pọ̀rọ̀ normal normal náà ni, kò yẹ kó lè jẹ́ pé kọ́kọ́ má rí.
Ẹ mọ̀ pé ọkùnrin ni, so tó bá gbọ́, ó lè má fẹ́ nífẹ̀ẹ́ torí ẹ̀ ló fi sọ
Ìgbà tó mọ̀ pé ò ní nífẹ̀ẹ́, kí ló wá ṣe? Nígbà tí wọ́n ti mọ̀ pé ọkọ rẹ ò ní nífẹ̀ẹ́ sí irú ìrìn àjò yẹn, you shouldn't have ventured into it. Kò bá ti ṣe rárá ni.
Mi ò mọ̀.
Ok, ìyẹn ti parí.
Tí mo mean ni pé àwọn message tá à ń sọ yẹn, delete ẹ̀.
Another one.
Ok, fún ẹ̀yin ò tí ì upload WhatsApp ti ní àbí ìgbà tí wọ́n upload nǹkan tó gbé wá nìyẹn.
Play me.
Ẹ̀ẹ̀mejì la máa ń wá lọ́sẹ̀. So nísìnyí tí iṣẹ́ ọdún tẹ̀ ti bẹ̀rẹ̀, bí àárín Wednesday àti Sunday But Sunday yẹn kì í jáde. So alẹ́ Saturday ni máa dé, but Sunday tó ti ìta fẹ́ mọ̀ wọn wálé. Iṣẹ́ ọdún ti bẹ̀rẹ̀. So àwa nìkan là ń sunlé.
Account number yẹn ò correct, account number yẹn ò correct. Bóyá kẹ́ ẹ resend ẹ̀, kò correct rárá.
Ọmọ kan tí mo sáfẹ́ sọ.
Account number wo lẹ ní ò correct?
Ẹ jẹ́ kán play mi.
Ó sọ, ìwọ sọ pé account number yẹn ò correct, account number yẹn ò correct, bóyá kẹ́ ẹ resend ẹ̀, kò correct rárá.
Iṣẹ́ welder ló ń ṣe. So ó travel, ó wá àwọn tó bá gbé mọ́tò tó bá gbé rin wá, ó wá fẹ́ send owó sí wọn. So ó wá ní kí n yá òun lówó wípé kí n bá wọn send sí onímọ́tò yẹn. So mo fi sọ pé account number yẹn ò correct, pé kò gbórúkọ yẹn wá. Wọ́n lè máa yẹ̀ wò, mí parọ́.
Ok, ẹgbẹ́ ẹ̀ nìyẹn o. Ó ní iṣẹ́ welder ló ń ṣe. Bọ́ ó ṣe wá júwe ìrìn àjò ọkọ ẹ̀ tó yẹn, wọn ò wálé, ìgbà báyìí náà máa ń wálé, báyìí àwa nìkan là ń sunlé àwa ò- why? It's not safe for him, it's not even safe for you. Let's say another one.
Ọmọ kan tí mo sáfẹ́ sọ fún ẹ, gbogbo nǹkan tó bá ń ṣe bẹ́ẹ̀, sá try láti máa bá wọn ṣiṣẹ́, kó rí gbogbo gbìyànjú ẹ̀. O ti understand? Jẹ́ kó rí gbogbo gbìyànjú ẹ̀ pé wọn náà try best ẹ̀. O ti understand báyìí?
Ìyẹn dá.
Àjọ ń dáná náà.
Ìyẹn dáa, ó ń encourage ẹ kó o ṣe dáadáa pẹ̀lú ọkọ ẹ ni pé kó rí gbogbo ìgbìyànjú ẹ.
Lásù.
Má.
Asu lẹ́ńtà.
Asu lẹ́yìn àbí?
Àfẹ́ ni ẹ àwọn ọmọ bá ẹ jẹ́ kó máa play lọ, alájí.
Àbí nǹkan ṣe ọ ni wọ́n ti mọ̀ slang ẹlẹ́ran ló lò. Yeah, play another one.
Àjọ ń dáná náà. Àjọ ń dáná náà. Nígbà kò tẹ̀ sẹ́ni bẹ̀rù tí ò láìpẹ́ ní wa, àjọ ń dáná náà. Àjọ ń dáná náà.
Mi mọ etí mọ́tò máa gbá ọ, mi mọ etí mọ́tò máa gbá ọ, mi mọ, mi mọ.
Ọ̀rọ̀ ẹ̀ kan nìyẹn àbí?
Títí géètì tó
Ti géètì tó sọ, tó ń sọ àbí mo ń ṣe ti ìyẹn. Ok, ó ní gbàrà ọmọ burúkú ni ọ, ó tún wà níbi iná, ó tún ń communicate ẹ̀ pé àjọ ń dáná náà ni.
Nígbà tó ń bi mí léèrè pé kí n bá wọn ṣe everything náà, mo fi ń sọ fún un.
Kò sọ́jọ́ kan.
Kò sí ọjọ́ kankan má jọ sọ̀rọ̀ tí fún bá wà lọ́wọ́ ẹ̀.
Ó yá, another one, another one.
You know what, try láti ohun kan tẹ́ bá ti lọ sùn, try láti ẹ try láti ríra. Ó ti yẹ báyìí. Please ṣe fífọ̀ yẹn fún mi. Ẹ try láti ríra kẹjọ ṣe kinní yẹn. Ṣé you understand?
Ọ̀rọ̀ kò sí wàhálà.
Padà play yẹn, padà play yẹn, padà play yẹn padà.
You know what, try láti ohun kan tẹ́ bá ti lọ sùn, try láti ẹ try láti ríra. Ó ti yẹ báyìí. Please ṣe fífọ̀ yẹn fún mi. Ẹ try láti ríra kẹjọ ṣe kinní yẹn. Ṣé you understand?
No, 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 play yẹn padà.
You know what?
Play yẹn padà.
Try láti ohun kan tẹ́ bá ti lọ sùn, try láti ẹ try láti ríra. Ó ti yẹ báyìí. Please ṣe fífọ̀ yẹn fún mi. Ẹ try láti ríra kẹjọ ṣe kinní yẹn.
Ah!
Ṣé you understand?
Ah! Ah, má play mi mọ́, mọ́ ń bọ̀ pọ́ọ̀sì náà.
Ó sì ń lọ, alájí, ẹ ti gbọ́n kankan.
Èmi ò tí gbọ́ kankan.
Wàláyì, a ní sọ kó ewu kò sí kólókó ètò alẹ́ yìí, alájí, ẹ kàn máa play lọ ẹ ti.
Ọ̀nkó ebu.
Ẹ kò sí kó ni.
Nọ́mbà kí ló kù báyìí? Nọ́mbà kí ló kù?
Ẹ̀jẹ̀ kí lè jẹ́ ṣe káàkiri máa fọ yín kìdí lórí ẹ bẹ́ẹ̀ ká ẹ ní point.
Padà bí tẹ̀kan.
Èmi kan ṣẹ̀fẹ̀ máa.
Ọ̀rọ̀ kò sí wàhálà.
Padà bí tẹ̀kan ń.
You know what, try láti ohun kan tẹ́ bá ti lọ sùn, try láti ẹ try láti ríra. Ó ti yẹ báyìí. Please ṣe fífọ̀ yẹn fún mi. Ẹ try láti ríra kẹjọ ṣe kinní yẹn. Ṣé you understand?
It's alright. Do má ti play mi o, jẹ́ kí n ṣe iṣẹ́ mi lórí eléyìí o. Ẹ kí ni ìwọ rò ń pa àǹtí ẹ̀ sọ? Ṣé ok, ṣé n tó le tó ní ìgbọ́ mo fẹ́ gbọ́ náà?
Ó sì kú bẹ́ẹ̀ tí gbọ́ kankan sáà.
Èmi ò tún ti gbọ́ nǹkan báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọba mi létí ya ni.
Ẹ lẹ́wọ́, ó sì ń lọ bàbá.
Kí ni mi ní ọ̀rọ̀ tí máa yẹn sọ pé kó try láti gbẹ́ pé wà àti ẹjọ́ sùn kẹ́ẹ̀dẹ̀ make sure pé ẹ ṣe kinní yẹn? What does that imply to you? Kí ni o rò?
Ẹ mọ̀ pé duty pa jọ̀njà ní alẹ́ ọjọ́ freedom ẹ̀ ní kinní yẹn ní message Bẹ́ẹ̀.
Ní message yẹn pé kó make sure pé ẹjọ́ ṣe nǹkan. Kí ló wá dé Pé kó má lè ra fún Kí ló wá dé tó fi ní kó o ṣe favour yẹn fóun?
Bẹ́ẹ̀ pé kí n má lè ra fún un. Tó fi ní kí n ṣe favour yẹn fún un?
Pé kó o ṣe favour yẹn fún òun.
Mi ì mọ ìdí tó fi sọ bẹ́ẹ̀.
O ṣeun. Next.
Alright, kò sí wàhálà, mo máa ṣe nǹkan tó sọ yẹn, kò sí problem. Mo ti gbọ́. Ẹ̀jẹ̀ kí lè jẹ́ òṣè káàkiri máa fọ yín kìdí lórí ẹ bẹ́ẹ̀ ká ẹ ní point.
Mo fẹ́ fọ́ ní èmi kan ṣẹ̀fẹ̀ máa lọ lé ni. Mo kàn ṣáà jókòó sọ́dọ̀ bẹ̀tà torí ojú yẹn kàn ń rọ́ látàárọ̀ ni aláì òtún.
Ṣé wọ́n nù?
Mi lọ Silverdome, mi lọ Silverdome. Nígbà tí lọ Silverdome, àwọn Sulaiman wà ń bẹ.
Silverdome hotel.
Àwọn ọ̀rẹ́ dẹ̀mọ̀.
Àbí?
Tó bá ra nǹkan ojú mi nífẹ̀ẹ́ gbà máa fẹ́ san oṣù ọ̀dọ̀ bẹ̀tà mo wà bọ̀ mi ò ní. Mo ti fẹ́ kúrò gan báyìí. Mo ti fẹ́ kúrò báyìí, ọ̀dọ̀ bẹ̀tà ni mo wà. Mo kàn wá jẹran, mo lè wá mu origin plastic. Ẹ kálẹ́ mọ̀. Mo lè wá mu origin plastic pẹ̀lú.
Fóònù mi ti kú ni mi ìgbà kọ́ yín, wọ́n sáàmù náà dé gan ni mi ìgbà kọ́ yín nígbà tí mo dé.
Ọmọ kan tó bá ti lọ bá a, wọ́n ní tí ẹ̀ bá fẹ́, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fẹ́, tí ẹ̀ bá fẹ́ mú ẹṣin ọ̀bọ yẹn á ṣe bí ọ̀bọ. Anything tó bá rí kó ṣe nǹkan tí o fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni wò wá after, you understand? Anything tó bá ti rí, tó bá ti pé wà lọ bá a ṣeré, rẹ́rìn sí i, kúnlẹ̀, kò ṣàdúrà, má bínú ọkọ mi, o ti understand? Ó mọ etí obìnrin náà, lu etí obìnrin fún wàá kúnlẹ̀, wàá bẹ̀, wàá ṣe gbogbo ẹ̀. Tó bá tún fún oníṣẹ́ yẹn, inú rẹ̀ yóò tún dùn. Ó yẹ kó ti understand now. Ó yẹ kó mọ̀ pé mi ò lè fún ẹ lófo débi, please, because ìdùnnú ẹ̀ ìdùnnú mi ni. Tó bá dẹ̀ rí bí eré dé sí, ìdùnnú tèmi náà ni. Jọ mo fọlọ́ọ̀mù. O gbọ́dọ̀ tí sùn, o gbọ́dọ̀.
Kò sí tó bá dínú yìí kó lè bá àríbi ilé sẹ́rù ká ló fi sọ yín. Bọ̀ kí ló tí dùnú rẹ̀ jẹ́ dùnú rẹ̀?
Tí dùnú tiẹ̀ fi jẹ́ dùnú.
Tí dùnú tiẹ̀ náà jẹ́ tiẹ̀.
Ah, rárá o, ìdùnnú normal.
Normal kill you there. Ìwọ àti normal wọ́n jọ sí, wọ́n jọ náà yín pọ̀ ní.
Nǹkan tó ṣẹlẹ̀ due to pé a ti fẹ́ra rí, a dẹ̀ ti di ọ̀rẹ́, so anything tó bá ń lọ, àjọ máa ń sọ fúnra wa ni, so.
Ok.
Ọkọ mi, alpha, mo rí nǹkan tó post ọlámọ́ní sátọ̀dẹ̀ ọlámọ́ní alpha sáfẹ́ tẹ̀bẹ̀ ni. Orí mo ti rí tó ti post bá ṣé DJ ló fẹ́ play ní àbí birthday? Orí mo rí dẹ́ post ẹ̀rọ sọ fáwọn àbúrò mi tí ká tẹ̀bẹ̀. Ó dà pé ah, Ìjẹ̀bú Òde mọ́ ni. Ah, irọ́, àtẹ̀bẹ̀ mọ́ o, àtẹ̀bẹ̀ mọ́. Ẹ mọ nǹkan mo tún
Padà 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 bí kò play nísìn.
Ọkọ mi, alpha, mo rí nǹkan tó post ọlámọ́ní sátọ̀dẹ̀ ọlámọ́ní alpha sáfẹ́ tẹ̀bẹ̀ ni.
Ó tó.
Orí mo ti rí tó.
Ó tó. Ẹ wọ́n kí ni pọ́ lẹ́rìn?
Ọlọ́mọdé àsopọ̀ alájí.
Ṣé wọ́n kọ́ ló post nǹkan tó lóun rí?
Ọkọ ẹ náà ni ìbọn ẹjẹ tó jọ ń sọ̀rọ̀, mi àti ẹ̀kọ́ la jọ ń sọ̀rọ̀, àti ọba ìnára jọ ń sọ̀rọ̀.
Wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́.
Kí ni ẹ̀?
Ntọ́ gbọ́ yìí, sọ̀rọ̀ sí yùn.
Gbogbo ìgbà yẹn mi ì tí lọ, kò tí ì ṣe freedom, so tí n bá wo date yẹn gan, bóyá last year àbí upper last year ní gbogbo yẹn.
Nínú ọkọ mi, mo rí nǹkan tó ṣé kí ni ẹ̀ mọ́ ní date?
Bẹ́ẹ̀ni.
Orí fóònù tiẹ̀ ló wà tí má gbọ́ WhatsApp, ẹ má connect ma ẹ má sọ̀rọ̀ lọ ṣèbí yóò tún parọ́ yẹn, ẹ tún wò mí.
Ẹ but bí oṣù wo nìyẹn?
Mi ì rántí.
Bí ìgbà wo ni wà tí ẹ fẹ́ra last?
Ó ti pẹ́.
Ọtọ́dún mélòó?
Ní tá a fi fẹ́ rojú bóyá 1.5 years.
Ìgbà wo ni 1.5 years yẹn wá parí?
Bóyá 2023 ṣá.
Ṣé message 2022 ni?
Rárá o.
2023 ni?
Ó dàbẹ̀ sí stroke 2024.
Stroke twenty twenty four.
Ẹ ti ẹ pílẹ̀ ní alájí, ẹ má jẹ́ kó ròyìn lẹ́jọ́.
Kò ṣe ní rò mí lẹ́jọ́.
Ẹ jẹ́ kó tún wo kẹ́ ẹ mọ̀ nǹkan tí ń gbé yín lọ fà.
Ṣé mi ìtújú yẹn lọ ni?
Ẹ kó gbé yín lọ fà, ó sì ń lọ.
Ọkọ mi.
Ó sì ń lọ alájí, ó sì ń lọ. Ẹ kó sì
Ọkọ mi.
Alájí, ó sì ń lọ.
Tó wàá play mi.
Ẹ tó ṣẹlẹ̀ pé sáré ṣe káàdì, ṣe káàdì lákàntì ẹ̀ tí wọ́n ṣe káàdì lákàntì báyìí, màá ṣe papọ̀ fún ẹ báyìí, màá bẹ́ẹ̀ ṣe papọ̀ lówó tó ná lánàá. Ṣe káàdì lákàntì kò sáré bá cap láwọn tí ò tí ì jáde, sáré ṣe káàdì lákàntì báyìí, kò sáré bá cap. Ṣé o ti yẹ báyẹn? Káyìí tèmọ̀ tá a lọ wàá jẹ́ kó yé ni wàá nígbà tó wá sọ́dọ̀ last yẹn pé ò mọ̀ bó ti bó ṣe ń sọ̀rọ̀ yìí, àgbà tó lọ́jọ́ méjì tó ń lọ, ó ti yẹ, ó yá yá sáré.
Recharge account ẹ̀ kò sáré bá cap báyìí. À kò gbọ́dọ̀ lọ fún ara o, ó ti yẹ báyìí. Àwọn náà ti ń bọ̀ bóyá sáré ra cash.
Èwo ni cap?
Ó ní kó bá Káàpù lóun ti lóyún, pé kó mọ̀ pé ti lóyún, pé ó lóun mọ̀ pé ti lóyún, pé kó sẹ́yìn bèbè káàpù, pé kó sáré bá mi sọ̀rọ̀ láwọn kí n tó dìde.
Ẹ mọ nǹkan.
Òun ló pe láwọn pé kó sáré jí, kó sì jí mi lórí bẹ́ẹ̀dì, kó sọ fún mi pé òun ti lóyún.
Pé kó wá sọ pé ìgbà tá à ń jọ ríra láti wípé òun ọ̀mọ̀ pé òun ti lóyún ni.
Àjọ yíra láti yẹn, pé kó sọ Ẹ bẹ́ẹ̀ ni, iná ni òun náà ló ń sọ ọgbẹ́ fún.
Ó yá, sọ̀rọ̀ sí mi.
Ìgbà tí mo lóyún, tí mo lọ ṣe test yẹn, àwọn náà mo sọ fún pé ah, mo ti lóyún o.
Ó náà gbogbo.
But ìgbà tí mo pè é, tí mo kọ́kọ́ pè, tí mo sọ fún un, ó ní pé òun máa pè mí padà. So time yẹn tí mò ń pè, tí mò ń pè, ó ń kọ́ tí kọ̀.
Sóhun ló fi wá pé tìbí.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ so wá ní pé torí mo ìgbà tí.
Ó wá ní normal normal, kò gbọ́dọ̀ máa lọ fà, kó tètè cap ẹ̀ bẹ́ẹ̀, tètè bá mi cap ẹ̀.
No.
Bẹ́ẹ̀, tètè bá mi cap ẹ̀.
Kò mí nẹ̀ báyẹn, èmi náà dẹ̀ mí nẹ̀ báyẹn.
Ẹ àwa náà mọ̀ bó ṣe mí ìrẹ̀ tó sọ làwa ń sọ. Tètè bá mi cap ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ pé kí n bá sọ̀rọ̀ ló ń sọ.
Kó tètè bóun bá sọ̀rọ̀.
Rárá o.
Ẹ à tètè bá mi cap ẹ̀ bẹ́ẹ̀ yẹn ló sọ. Kó cap ẹ̀ kíákíá, kò gbọ́dọ̀ lọ fà. Ó sọ à.
Rárá o.
À ẹ̀ tó sọ, ok, rárá, ok, another one.
Ẹ mọ nǹkan, ẹ̀ ń sọ pé kí n bá yín ṣe, ṣé káàdì ni àbí data? Sórí nọ́mbà wo? Sórí line wo? Eléèlò ẹ̀sán kankan.
Tí mò ń tọ́ láti sọ fún ẹ pé ìgbà tó ní kó káàdì ẹ tán, àní kó ra káàdì, kó ra káàdì sórí síìmù ẹ, kẹjọ káàdì, kẹjọ sọ̀rọ̀, tẹ́wọ́ ibi tẹ́ máa yanjú ọ̀rọ̀ yẹn sí. Pé tèmi tọ́ láti sọ fún ẹ nìyẹn. Orí fóònù tí ẹni mo ní kó ra káàdì sí. So èmi ti wà ní mọ́tò, mi ti ń padà bọ̀. Tí wọ́n ti dé Ìbàdàn báyẹn, màá send owó tó bá ná, màá send ẹ̀ sí ẹ. Nǹkan tí mo tọ́ láti sọ fún ẹ nìyẹn.
Lọ́wọ́ sọ pé òun máa pè wọ́n padà ni. Mo tẹ̀ tí ń retí ẹ̀, bóyá tó bá di bíi 9 tí mi bá rí pẹ́, bóyá ń pe àwọn mummy àbí mummy tó sọ pé mo ti lóyún àbáwọn ọ̀rẹ́ ẹ̀ ń sọ fún wọn. So tó bá ṣe díẹ̀ sí tí mi bá rí pẹ́.
Ìwọ náà over code wàá stand on it, ṣe àjàdí bá sọ́dọ̀ last ní nǹkan tí ó ti ṣẹlẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀. Ó dẹ̀ mọ̀ pé òkè ń lọ sọ́dọ̀ ẹlòmíì. Nǹkan tí wọ́n náà máa sọ nìyẹn. Gbogbo ètò ìbí ẹ̀ pé ta ló nìyẹn, àwa ní sórí ẹ pẹ̀lú ẹlòmíì ní kíní kankan fún pé alágbà tó ti wá sọ́dọ̀ last náà ni pé kò lè mọ nǹkan tó ń ṣe mọ́tò rẹ̀, pé bó ṣe máa ń wá yẹn ẹ pé máa ń ṣe bákan bákan, bó ṣe ló máa ṣe orí ẹ̀ ló máa stand lè wọ́n.
Sọ́sà ti fẹ́ẹ̀ tán.
Why tí o lè ra card? Why ra card kò pé wọ́n ní kó ra card kò pé tó bá ti wá.
Ó lọ fà. Ó yá yá, another one pápápá. Kàn máa play it simultaneously tójú ẹ bá kàn.
Ṣé òjò wá pa bẹ́ẹ̀dì ní sójò wọlé àbọ̀ padà wọlé?
Owó, owó, owó ṣáà ní every time, owó, owó. Ọ̀gọ́rẹ́ sú mi o. Wọ́n ti gbé wá fún bẹ́ẹ̀, wọ́n ti gbé wá fún bẹ́ẹ̀ báyà kó wo setting.
Owó kí ló ń gbà lọ́wọ́?
Ẹ tún rí nǹkan tí WhatsApp.
Wọ́n lọ́hùn.
Mi ti upgrade ẹ̀, mi ti upgrade ẹ̀, mi ti upgrade ẹ̀. Tábà bẹ́ẹ̀ tí so ti understand báyìí. So tó investing náà nìyẹn, investing nìyẹn. Kí ni ìtumọ̀ Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án? Mi understand ọbẹ̀ lẹ́sàn-án mi ti báwo. Wàá find means náà ni, wàá find means láti lọ náà ni, ó ṣàlọ. Èmi lọ jẹjà, èmi ti lọ jẹjà o. Èmi gan ti ń pe nọ́mbà ẹ̀ tí ò lọ. Mi ò bá wá bẹ̀ yẹn bọ̀.
Ó tó, torí mo ní nǹkan míì láti ṣe. Òun ló lọ́mọ àbí?
Rárá o.
No, eléyìí ló lọ́mọ.
Bẹ́ẹ̀.
Kí ló tó wàá fẹ́ gbọ́mọ?
Èmi kò dá mi lójú pé mo lọ mọ àwọn méjìlá ń já sọ báyìí, bó ń sẹ́ǹ ogun oyún sí mi ló ń sẹ́ǹdẹ̀ sí bọ́bọ́ yẹn náà.
Ó sẹ́ndì.
Ogun nígbà tó wà ní oyún tó ń sẹ̀dẹ̀ sí mi ló ń sẹ̀dẹ̀ sí bọ́bọ́ yẹn náà. Àwọn méjìlá jọ ń sanwó ogun ọyún ọmọ tó bá dẹ̀ dọ̀la tó bá gbé mi.
Kò rí bẹ́ẹ̀ o.
Wọ́n lọ. Nígbà tó mọ̀ pé tí bàbá yẹn ti níyàwó mi bá.
Bẹ́ẹ̀.
Ẹ ti bímọ, ó ti bímọ méjì.
Chemist dẹ̀ níyàwó ẹ̀, mo fi send oògùn yẹn sí, bóyá ìyàwó ẹ̀ ni.
Nítorí ọ̀fẹ́ fẹ́ ilé nìyẹn, torí pé yẹn ti bímọ méjì, ó ti níyàwó mi.
No.
Ìgbà tó ń fẹ́ ńgbà yẹn náà, ó ti níyàwó àbí?
Mi ò mọ̀ pé ó ti níyàwó.
Létà ló wá padà mọ̀.
Bẹ́ẹ̀ ni.
N tó gbé ọdọ́dún ilé mi.
Rárá o.
Adití tó ń gbọ́ kínní mọ̀ pé ó lọ́ọ̀fù bọ̀bọ̀ yẹn. Afọ́jú tó ń gbọ́ kínní mọ̀ pé tó rí níta ṣe ọ mọ̀ pé ó lọ́ọ̀fù bọ̀bọ̀ yẹn gan. Tó bá ti wá lọ́ọ̀fù ex ẹ̀, Tó love past ẹ ju present lọ, present yẹn wà nínú danger, ó wà nínú danger. In fact, ìwọ ló gbẹ́jọ́ wá bí náà?
Bẹ́ẹ̀ni.
Kí ló fẹ́?
Ihun tá a fi gbẹ́jọ́ wá bíbá ni pé kán pe family ẹ̀ àti family, torí ìjọ tí ó mú fóònù mi lọ, kò béèrè lọ́wọ́ mi, èmi gangan ni mo fún ní fóònù pé kó gbà. So alẹ́ ẹjọ́ tó dé, ó kó àwọn ọ̀rẹ́ èdè àti àwọn tó ń bá ṣiṣẹ́ tán bá ń ṣe nǹkan bíi bòmí, ó kó gbogbo wọn dé. Mo sáà ń pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tí gbogbo nǹkan tó ń rò yẹn mi ké kò ṣe bó ṣe rí nìyẹn. So nígbà tó di alẹ́, wọ́n gbé MP síwájú, wọ́n bẹ̀rẹ̀ sí ní play rẹ̀, wọ́n ń ṣe everything. Àárọ̀ ọjọ́ kejì ló sọ pé à kí n máa lọ, ló kó ẹrù mi síta nídàájí.
Kí ni ìwọ fẹ́?
Ah, èmi ò fẹ́ nǹkan kan ò, torí bó mo ṣe ń pòwe iná ìmí kínkínní létí àwọn gbègìrì tí ojú bá kún bẹ̀, so kóńkálukú máa lọ́nlẹ̀ bọ̀ títọ́ ọmọ tó sọ pé òun ò fẹ́ yẹn, kó lọ ṣe DNA test kó lè rí kóun lòun lọ́mọ.
Ok, ṣé torí tọmọ yẹn ló fi wá báyìí?
No, kìí ṣe pé nípa n tá a fi wá ni pé kán bá wa yanjú ẹ̀, pé tán bá tiẹ̀ wá fẹ́ra wọn mọ́, pé ọmọ ń kọ́.
Tó nísìnyí, òun ní òun ò fẹ́ mọ́, ìwọ náà sọ pé kákan yanjú ẹ̀ ní, kì í ṣe pé kẹ́ ẹ fẹ́ra yín.
Kán kálukú máa lọ́nlẹ̀.
Bọ̀tọ́ ọmọ ló fẹ́ ká yanjú, kó máa take care ọmọ.
Torí ó sọ pé òun kọ́ lòun lọ́mọ, ń ló dẹ̀ lọ́mọ.
Ó gbà pé òun ló lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ìwòye tèmi àti gbogbo ọmọ Nàìjíríà, wọ́n mọ̀ sọ pé DNA test, DNA test, DNA test. A ní ṣe DNA test ọmọ yìí nítorí pé òun parọ́ fún mi.
Lọ́nà ọ̀sán.
Ó ṣeun.
Parọ́.
Tó bá jẹ́ pé òun gan ló ní ọmọ yìí, tó sì jábúrò mi, kò gbọ́dọ̀ gba ọmọ òun. Kí DNA test kígbe pé 100% ní o, kì í ṣe 99.9 gan, kí ni gbarú ọmọ òun. A jẹ́ pé ntọ́lọ́ ló ọ̀ọ́dà tọ́ láyé rẹ̀ nù kọ́ lọ́mọ dà tọ́ ọ̀lẹ́kọ̀ọ́ béèyàn ṣe bá ọkùnrin dì ní tó fi sára yí ara rẹ̀ báyìí. Ọkùnrin tó fẹ́ mọ́ ló wá prioritize ọ̀rọ̀ ayé rẹ̀ tó yẹn, kódà ju tọkọ rẹ̀ lọ. Ìgbàgbọ́ tiwa ni pé tó bá dàgbà jó nǹkan ló lọ mọ́, a jẹ́ pé máa yẹn bẹ́ẹ̀ sùn lásìkò kan náà tó náà bẹ́ẹ̀ sùn lọ, ó kàn jẹ́ tó ní. Kì í ṣe pé òun ló lọ mọ́ báwọn, kì í ṣe pé òun nìkan ló ń bá ẹ sùn. Ìwọ gan ò ṣúọ̀, ọkùnrin gan ò ṣúọ̀, bọ̀kílà àti gbọ́ lọkùnrin yẹn fi bent on you pé dandan kó o gbọ́mọ, kó o gbé oyún fún un. Gbogbo ohun tó ń sọ yìí náà dandan ni. Ìgbà tí ń play rẹ̀ tá à ń bí ọ léèrè, gbogbo ohun tó dáhùn yìí ò dáa. Ó lè jẹ́ ẹ̀gbọ́n rẹ ni kí wọ́n jábúrò rẹ̀, kóbìnrin kan wá wúrú wà tó wù í sí i, kọ́ wa ní, "Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀ gbọ́mọ ni o." Irú DNA tí DNA rí ó gbé jáde, ọ̀ọ́dọ̀ọ́rú ọmọ ń tọ́ ni ọ̀kọ̀ọ̀kọ̀ máa da tọ́ná. Tó bá dọjọ́ ọ̀la o, mo wá lè wo tọmọ o, kí wá pé mo fọmọ yìí nìkan báyìí. Kódà kí DNA lẹ́mi mo ní, torí pé ọmọ yẹn gan, ọmọ ìbànújẹ́ ni fóun, kì í sọ ọmọ ìdùnnú, torí gbogbo ìgbà ni ọmọ rántí gbogbo ohun tó gbọ́ yìí. Kó náà lọ fẹ́yàwó, kó bímọ, kó lọ́n fún níyàwó ètí ó jẹ́ pé ìyàwó rẹ̀ ni, tí kì í ṣe pé wọ́n bá a fẹ́ tọkàn pé ìyàwó, tí kì í ṣe pé ọkùnrin kan lọ́wọ́ àbí kan tó ń describe yóò ṣe lo ayé ẹ̀, tí ń sọgbà tí ó lọ súnmọ́ ọkọ rẹ̀, tí ń sọgbà tí ọkọ rẹ̀ ó bá sùn, tí ń sọ pé kọ́ lọ́gbọ́n tí ó lò fọ́kọ rẹ̀. This man is a moving corpse. Àwọn tó ń pè ní moving corpse ni ẹni tó ti kú ṣùgbọ́n tó wà láàyè, tí ẹlẹ́dàá ìyá rẹ̀ ló yọ. Ìbá kan kú tú ẹni, torí pé tí màá yẹn bá fẹ́ pa náà, yóò ṣe ràn ọ́ náà nù. Ẹ sì wọnú ara yín jù pẹ̀lẹ́ tó olóòfẹ́ mọ́ tí yóò sì family ẹ̀. Òun ní family kankan ni.
Wọ́n ní family.
So why tó ní family ẹ̀ kankan fọ̀rọ̀ lọ ju ex ẹ lọ? Ọ̀lẹ́gbọ̀n ọkùnrin, ọ̀lẹ́gbọ̀n obìnrin, ò ní ìyá, ọ̀làbúrò. Wọ́n wá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ láyé ẹ wá pera yín bíi tó tó. Reason tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé ibi tó wà yẹn, òun lọ́rùn ọlọ́bẹ̀. Ilé rẹ̀ tó wà, òun ní òun lọ́rùn ọlọ́bẹ̀. Tí ò bá wá consented, tí ò bá ebi apadà rí i pé Ó gan ní sọ fún ẹ pé mọ̀ ṣe báyìí, mọ̀ ṣe báyìí. Tí ò bá ní kó o lọ sílé rẹ̀ gangan nígbà tó padà lọ ẹni, you will not go, ò ní lọ. Ó ló encourage ẹ pé kó o lọ. Ìgbà tó tún débẹ̀, gbogbo bó ṣe ń ṣe ló tún sọ fún àjọ ń dáná náà ni, àjọ ń dáná ni. Ọmọ kó sọ pé ẹni téèyàn ọba tà gan béèyàn bíbọ́lá àbọ̀. Ó tún sọ fún ọ pé kó o lè tẹ obìnrin fọ́kọ rẹ. Ọmọ tó pè létí obìnrin ni ìtàn pè létí obìnrin rẹ o. Oògùn tí máa ń mọ́kùnrin ya wèrè, ètí obìnrin ni. Oògùn tí máa ń fọ́kùnrin lójú, ètí obìnrin ni. Oògùn tí máa ń pa abẹ́ ọkùnrin, ètí obìnrin ni. Oògùn tí máa yọ ọkùnrin lárọ, ètí obìnrin ni. Oògùn tí máa pa ọkùnrin pátápátá, ètè obìnrin ni. Gbogbo aburú tó bá lè ṣẹlẹ̀ sọkùnrin náà ń pè létè obìnrin, tí ó fi ṣe nǹkan tí kìí ṣe wíṣẹ̀ ẹ̀tàn ìsúnidébèbè ikú náà ń pè létí obìnrin. Níta bá ní kóbìnrin ètè obìnrin bá ń lo ètè fọkùnrin lọ́wọ́, ó ń tàn, ó ń parọ́ fún, ó ń gà á, ó ń tì í, ó ń fi ẹ̀yìn ọwọ́ hàn náà ń pè létè. Ẹ̀yìn ọwọ́ ó fi ń hàn, ó dẹ̀ ń pè lójú ọwọ́, iná ń pè létè. Ẹsẹ̀ wo nìyá tiẹ̀ wá ṣẹ̀ tó fi fẹ́ kó sunkún rẹ̀?
Mi ò rókú sí o.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ń pa ọkọ wọn fẹ́ pa á, wọn fẹ́ pa náà, but àṣìṣe ìrìn àjò tó o ti rìn ó ní ọ̀pá tí ò bá ṣọ́ra kò tí ì bẹ̀rẹ̀.
Àwọn tí ń pa mí lẹ́lẹ́ ara yìí. Ẹ ṣé sir.
Báwo ló ṣe fi báyìí?
I'm feel better, sir.
Bẹ́ẹ̀ni sí Mike, so ti rẹ́ lómi tó fẹ́?
Ọlọ́run ṣe.
Kò double date tẹ́lẹ̀ ni.
Nígbà tí a ti tí bá tí mi bá ti mọ mi tí mo lè mo kàn já àwọn yòókù dànù nígbà tí a ti pa ẹ tó kéde bá wọn já lùmọ̀ lọ́wọ́ ni. Àwọn kó ló já mọ́ lọ́wọ́ ni Ọlọ́run ṣe mi sir.
Wow, Ọlọ́run ṣe mí. Ṣùgbọ́n tó ti fẹ́ yẹn, ò ní ẹnì kankan, ẹbí wọn náà ní ex, wọn náà sì máa tọ́jú àwọn ex tiẹ̀.
Afa lè mi.
Ooo, Afa Yusuf, mashallah, tó wáyé ká Afa Olùgbàdé.
Ọyọ lọ iná àdánwò iná àdọ́ta ni Ọlọ́run máa ń rí mi.
Ah, ọ̀gá o.
Àdánwò Ọlọ́run ni.
Sorry, àdánwò kọ́ o, àdánwò kọ́, oríire ni o.
Alhamdulillah.
Oore ni, oore ni, ibi ẹlẹ́wàdé yìí náà, oore ni. Àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré àgàn mọ̀ pé bẹ́ẹ̀ ni òní ilé wa. Oore ni tó o bá ti kú ńkọ́, gbogbo ohun tó rí a máa jẹ́ pé o fẹ́ sọ ló fi gba fóònù ẹ̀ ni. Ṣé bó fẹ́ lo fóònù ẹ̀ fún nǹkan kan ni?
Alhamdulillah.
Gbogbo ohun tó wọlé ńgbà tí fóònù wà lọ́wọ́ rẹ̀, tí ò bá wọlé ńkọ́, tí wọ́n fi hàn ẹ́ lé mọ̀ táburú fi sọ olódì rẹ̀?
Alhamdulillah.
Wàláì, oore ni. Gbígbàdúrà nífa. Ṣé tí èèyàn bá ń lonú kan, ẹni tí èèyàn bá dòwò pọ̀ tí ò bá lonú kan, Ọlọ́run mọ bó ṣe máa ń tú àṣírí. Bẹ́ẹ̀ ni, obìnrin yóò ṣe dáadáa, wàláì kò ṣe dáadáa. Wàláì mi mọ tí mo lè sọ fún ẹ kó ṣe fún.
Èmi ti yàfẹ́ fọlọ́.
Torí no ṣe fún bá ń kọ́ lóore ni pé bóyá kó tọ́jú ọmọ, bóyá kó tọ́jú òun náà, bóyá kó ṣe.
Èmi wọn bẹ́ẹ̀ mo lọ́mọ èmi ti yàn.
Mo ti fira mi sípò rẹ.
Mo ti fi wọ́n lẹ̀.
Bóun ní ti a sọ pé kó tọ́jú ọmọ, irú ọmọ gan kéèyàn sú ọ kéèyàn lè yàn bí, àfi téèyàn bá kàn wo ẹ̀jẹ̀ ọ̀run sọ wọn pé innocent lọmọ yẹn, kò dá nǹkan kan mọ̀. Wàláì àdẹ lè sọ ọgbọ́n àmọ́ ìyanu àṣèré o. Ẹ̀kọ́ funfun a sì máa tinú kòkò dúdú jáde. Tábàlà wo ìwà rẹ̀, aburú tó ṣe ó pọ̀ gan o. Wàláì ó jẹ́ ní bèbè kú gan, àánú Ọlọ́run ló jẹ́ o. Ṣùgbọ́n tábàlà wo ìwà rẹ̀, irú àwọn ọmọ tí wọ́n bá rìn kọlọkọlọ wáyé báyìí gbà míì, wọ́n mọ̀ mọ́ ní ń ṣe. Wàláì wọ́n mọ̀ ní ń ṣe. Tó bá jẹ́ pé a padà ṣe DNA test, tari pé wọ́n ló ní, wọ́n gbọ́ ọmọ náà sàkàtà rẹ̀, wọ́n gbà ìyá rẹ̀ sàkàtà rẹ̀, ṣùgbọ́n máa tọ́jú ẹ̀ mọ́ bí ó wà. Ó ti yẹ, máa tọ́jú ẹ̀ mọ́ bí ó wà. Tó bá ti wá rí pé ó ti sọ ẹrù kábì kan, ó wá lè gbọ́ ọmọ ńgbà náà kó máa tọ́jú ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Má fa nǹkan tí obìnrin ó fi sọ pé òun fẹ́ wádọ̀ rẹ̀ ni mo fi ní ọmọ gbọ́ ọmọ. Ọ̀pẹ̀ tọmọ ẹ̀ bá wà lọ́dọ̀ rẹ̀, yóò ní right láti wá bóun fẹ́ wá wọ ọmọ òun. Bọ̀ tó bá ti wá sọ ẹrù kábì kan, bóyá ẹ̀gbọ́n rẹ̀ ti padà fẹ́, kí ló kọ ẹ̀gbọ́n gan?
Ayọ̀, Ayọ̀ ló máa kọ́ orúkọ ẹ̀.
Ẹ mọ orúkọ ẹ̀ délẹ̀.
Olómọ orúkọ ẹ̀, ọkọ ẹ̀ ni ó mọ orúkọ ẹ̀ tán.
Ọkọ ẹ̀kọ́ ẹ̀gbọ́n rẹ̀ ni.
Bàbá.
Kí ló orúkọ ẹ̀ jàre?
Mi mọ orúkọ rẹ̀.
Ah!
Lẹ́yìn Ayọ̀.
Ah ah!
Samson.
Ayọ̀ kí ni?
Samson ló ń jẹ́.
Ayọ̀ Samson.
Samson Adeleke àbí?
Samson Adeleke. Ó yá, dá akọ kan tí èso kọ rẹ̀.
No.
Ìwọ tó lè deny tó ń gbọ́ létí ara rẹ̀ ló fún mi. Yàrá ìyá múlẹ̀ ni ó bó ṣe sáré sọ fún mi, ó mú kọ rẹ̀. Ìwọ tó ń transfer owó sí tó ń gbó kọ jáde.
Kì í ṣòun mò ń transfer owó sí.
Sẹ́lòmíì tún ni ni.
Àwọn ọmọọṣẹ́ rẹ̀ ni mò ń transfer owó sí.
Ah, ó jẹ́ tó ti close pẹ̀lú àwọn ọmọọṣẹ́ rẹ̀, ọmọ sí ọkọ rẹ̀. Sọgbọ́ bí tí mo fẹ́ lọ́rùn, ó ní àmójúkúrò láàmú sí fúnra wa. Ọmọ yẹn, whatever you can do, tá bá ti find out pé ọmọ rẹ ni, do it. But in all honesty, lady yóò ṣe dáadáa. Nítorí wàá bà mí inú jẹ́ jù nípa ọ̀rọ̀ ẹ̀ lálẹ́ yìí ni pé bó lè yín ó ṣe dé ilé ikú tí ò ní jẹ́wọ́ àrùn. Oríyọmí gbọ́ gbogbo nǹkan báyìí, ó sì mọ̀ mí, ìwọ ló sì gbọ́rọ̀ wá, ó sì mọ irú èèyàn tí mo jẹ́. Kí ló wà nù kó jẹ́wọ́ fún mi? Kódà kó ti jókòó ńbẹ̀ kó ní, "Aláàjì, mo fẹ́ rí yín," má dìde. Tó o bá fẹ́ rí ẹ ń kọ̀rọ̀, á jọ sọ̀rọ̀ ń kọ̀rọ̀. Kí ló dé tó ṣe báyìí?
Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Parọ́.
Bó ló ṣe jẹ́, bó ṣe jẹ́ yìí náà, ó jẹ́ tìjú ni. Bó ṣe jẹ́ yìí ò dáa, kò pí ẹ̀, kò wá pa, kò normal, kò ń ṣe normal normal ni, kò normal. So o fẹ́ kó tọ́jú ọmọ yẹn, o fẹ́ kó ṣe DNA.
Kò ṣe.
Now, normal normal, nítorí ẹ kó ṣẹlẹ̀ ni pé kí wọ́n fúnra rẹ̀ wá owó DNA, kó wá tó owó DNA bá wá pé ká wá bẹ̀ pé Afa Yusuf, wọ́n ní di sample yín o láti fi convince yín pé ẹ̀yin lẹ lọ́mọ o, kó wá lọ sí hospital kó wá sí DNA yẹn. Ẹ̀gbọ́n rẹ̀ wẹ́dà tí ń sọkọ rẹ̀ ló yẹ kó fún ẹ lówó DNA, toró ńlá fẹ̀sùn kàn pé ló ní ọmọ.
Bá a rí lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹjọ́ ẹnìkan mo mú wá.
Ẹjọ́ ta ni?
Fún mi níwèé.
Ẹ tẹ̀síwájú.
So kí ni wọ́n ṣẹlẹ̀ ní wípé ńgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, Ọmọ àbúrò mi tá a jọ jẹ́ ọmọ ìyá, ó wà lábìjan, ó ní iṣẹ́ ò ṣe déédéé lábìjan.
Ẹjá gbọ́rọ̀ yẹn.
Mo dẹ̀ ní kó máa bọ̀ wá Nàìjíríà. Ó dẹ̀ wá sí Nàìjíríà, mo fún un lé, mo lọ rẹ́ǹtì ṣọ́ọ̀bù fún un. Ṣùgbọ́n ìyàwó kò fẹ́ bá wa fámìlì gbé.
Ìyàwó ta ni?
Ìyàwó.